Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó kọ́kọ́ jáde òun ni pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú àná, Minister for Interior lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ìròyìn tó kọ́kọ́ jáde ni pé ó kọ ipò ńlá tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n fún un láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò lọ́dún 2027. Ṣùgbọ́n o tí Arẹ́gbẹ́ṣọlá tó tún ti yí òun padà báyìí, tó sì tún ti gba ipò akọ̀wé, ìyẹn National Secretary ti ẹgbẹ́ òṣèlú ADC tí àwọn alátakò tí wọ́n fẹ́ lò láti fi gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí pé látìgbà táwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó ti ń kóra wọn jọ ìní wọ́n ti ń wọ ẹgbẹ́ òṣèlú tí wọ́n yóò lò fún ètò ìdìbò ààrẹ ọdún 2027. Báwọn kan ṣìṣe ń sọ pé ká lọ ẹgbẹ́ òṣèlú ADC, làwọn kan sọ pé ká lọ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP. Bẹ́ẹ̀ làwọn míì tún sọ pé ká lọ dá ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀. Eléyìí ló sì jẹ́ ká lọ forúkọ ẹgbẹ́ òṣèlú All Democratic Alliance, ADA, ẹnìkan lọ fi sílẹ̀ lọ́dọ̀ àjọ elétò ìdìbò INEC. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n pé àjọ INEC lè má forúkọ fòǹtẹ̀lù ẹgbẹ́ táwọn fẹ́ dá sílẹ̀ náà, àti pé bí wọ́n bá fòǹtẹ̀lù, ó lè ti súnmọ́ àsìkò ètò ìdìbò. Ìlú ló jẹ́ kí àwọn ẹni náà, ìyẹn àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, kákòókò pẹ̀nà kó sì panupọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC tó ti wà tipẹ́ díẹ̀ ni làwọn yóò lò. Ṣá o, nínú ìpàdé tí wọ́n ṣe náà ti fẹnu kò pé kí ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ David Mark, kó jẹ́ alága fìdíhẹ, interim chairman, fún ẹgbẹ́ òṣèlú ADC láti ṣíwájú ogun láti lé Tinubu lọ́dún 2027, tí wọ́n sì fún Arẹ́gbẹ́ṣọlá ní ipò akọ̀wé ẹgbẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe jáde, wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá kọ ipò náà nítorí tó lóun ti ń dàgbà, àti pé ìyàwó òun, Alhaja Sherifat Arẹ́gbẹ́ṣọlá, ó gbà òun nímọ̀ràn ìpè kóun yọ ogun jà o, kóun sinmi láti máa sáré kiri níbi tí ọjọ́ orí òun àti ipò òun dé yìí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló tún jẹ́ fún àwọn èèyàn lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nù ẹ̀ yìí, èyí tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù keje ọdún 2025, ìyẹn the 1st of July 2025, nígbà tí Arẹ́gbẹ́ṣọlá tó yí bíríkótó padà tó sì gbà láti ṣe akọ̀wé tán ló ti kọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń ṣe ìwádìí látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Arẹ́gbẹ́ṣọlá pẹ́kípẹ́kí pé kí ló dé tó kọ ipò náà tó tún gbà á, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá ò mọ̀ bí ìròyìn náà bó ṣe lu síta pé kò fẹ́ gba ipò náà. Ṣùgbọ́n ó ní bí àwọn oníròyìn bó ṣe wá gbé ìròyìn náà káàkiri inú ìwé ìròyìn, tó sì fẹ́ máa dàbí ẹ̀tẹ́ àti àbùkù fún àwọn adarí ẹgbẹ́ alátakò, débi táwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan ṣe ẹ̀ pé Arẹ́gbẹ́ṣọlá mọ̀ pé gbìmọ̀ ọ̀tẹ̀ wọn ò lè débì kankan ni kò ṣe gba ipò náà. Eléyìí gan ni wọ́n ní ó jẹ́ k'Arẹ́gbẹ́ṣọlá tún inú rò, tó sì lóun yóò kúkú gbà á, nítorí pé kì í ṣe pé òun ò nígbàgbọ́ nínú ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó ń ṣe, ṣùgbọ́n ìyàwó òun tó fún un nímọ̀ràn àtọ́jú orí òun lòun ò fẹ́ gbà tẹ́lẹ̀. Ṣùgbọ́n nítorí ariwo táwọn èèyàn wá ń pa tó fẹ́ máa fi àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ṣẹlẹ́yà póun kọ́ ipò tán fún wọn, ìgbàlá gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá ló fi padà gba ipò náà.